Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ohun gbogbo tó ní ẹ̀mí fìyìn f'Olúwa, ohun gbogbo tó ní ẹ̀mí fìyìn f'Olúwa. Jẹ́ kó ń aláyè gbogbo yìn lógo, àìníyè lórí rẹ lórí mi o. Máa forin fìlù yín ọba ògo, máa forin fìlù yín ẹlẹ́rù níyìn, máa forin fìlù yín ọba ògo, máa forin fìlù yín awímáyẹ̀hùn, máa forin fìlù yín ọba ògo, máa forin fìlù yín ọba mímọ́ fún àjẹǹjẹ tó rè rẹ̀ lórí mi o. Síbi ilé mi ò fìgbà kan gbọ́lédé, aláǹtakùn ọ̀takùn sí kòkò ọbẹ̀ o. A ò ṣòwò àṣedànù nílé wa, orin ìbò sí ẹgbà mi, a ò bá wọn kọ́. Ó ṣe ń bàbá, ó ṣe. Ohun gbogbo tó ní ẹ̀mí fìyìn f'Olúwa, ohun gbogbo tó ní ẹ̀mí fìyìn f'Olúwa. Jẹ́ kó ń aláyè gbogbo yìn lógo, àìníyè lórí rẹ lórí mi o. Máa forin fìlù yín ọba ògo. Akẹ́dọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Àjáwó àwọn onímọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin ni mo sábà máa ń bá lẹ́jọ́, torí pé tẹ́nítẹ́ní èkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ ìyá ẹ̀. Àwa la ní a kì í bá ní ìjà sógbò yẹn ni. Bó wọn ọmọ orogún kí wọ́n fúnra wọn ń wọjẹ́, bó wu ọba kan kí wọ́n sọ májèlé dàkàrà. Ọmọ ìyá mi nìwọ, ọmọ ìyá mi lẹ́yìn, ọmọ ìyá kì í sì í yà, ọmọ bàbá ní ìbádìí ní nínú oko. To the best of my understanding, ẹ̀yà míì lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ bàbá ni wá o, àkì í sọmọ ìyá o. Nàìjíríà ń ló bí gbogbo wa. Ìyàwó ọ̀tọ̀ọ̀tọ̀ ní Nàìjíríà ní, ẹ̀yà kọ̀ọ̀kan náà níyàwó kọ̀ọ̀kan, ìyàwó kọ̀ọ̀kan ló wá lọ́mọ tó bí. Ẹ̀yà Yorùbá ló bí èmi, so Yorùbá nìkan ni mo bá lẹ́jọ́. Àwọn tó gbọ́ èdè mi clearly, tí ò struggle láti gbọ́n tí mo fẹ́ sọ tàbí tí mo ń wí, àwọn lọ́lọ́run tó dá wa papọ̀, kájọ mọ́ ṣe papọ̀, kájọ mọ́ bára wa sọ̀rọ̀ papọ̀, ká sì jọ nífẹ̀ẹ́ ara wa dọ́kàn. Gbogbo ọmọ Yorùbá, etí wo lẹ́ fi gbọ́rọ̀? Ojú wo lẹ́ fi wòran? Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bí táwọn ẹ̀yà míì ti ń lo divide and rule fún wa. Oríṣiríṣi ẹ̀yà ni wọ́n ń dowó ìran Yorùbá, bọ́tà wá gángan ò fúra. Lójoojúmọ́ ni Fúlàní fẹ́ wá sílẹ̀ wa. Every blessed day lèrò wá láti north sí south tàbí sí south west, ẹ̀já sọ bẹ́ẹ̀, tàbí sílẹ̀ Yorùbá. Every blessed day lèrò ń wá láti east wá sílẹ̀ Yorùbá, because n tí wọn ò rí ṣe lọ́dọ̀ wọn ni wọ́n rò wípé rọrùn lọ́dọ̀ tiwa. Kò dẹ̀ síbi tírú ẹ̀ kì í sì ṣẹlẹ̀. Àwa tá a jọ ọmọ Yorùbá, àwọn ò ronú láti lọ north, àrònú láti lọ sí east, à ń ronú láti fò kágbòkè òkun lọ. Àwa ń filé wálẹ̀ fáwọn àjèjì, à ń filẹ̀ wálẹ̀ fáwọn àjèjì láti occupy. Bàbá tí wàá lọ́dún 5, 10 lókè òkun, kì í wù wá ká wálé mọ́. A dẹ̀ lè blame anybody. Àti jẹ́ àti mú gbókèlé kálukú wá ṣe fẹ́ pẹ́ lórí náà là ń wá káàkiri, network là ń wá kiri láti tap, so we can't blame anybody. Now, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ni wọ́n ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, tàbí tí ń ṣẹlẹ̀ sínú Yorùbá, tàbí tí ń ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá, tí wọ́n ń dọ́gbọ́n láti lò wá against ara wa.
Ẹni ẹ̀yà tó bá ti fààyè gba divide and rule, irú ẹ̀yà bẹ́ẹ̀, wọn ò ní láǹfààní àti fẹnukò, wọn ò ní láǹfààní àti jó sójú kan náà, wọn ò ní láǹfààní àti pa ìtọ̀pọ̀ kó lè bá a hó, wọn ò ní láǹfààní àti fìmọ̀ ṣọ̀kan àti nílọsíwájú wọn yóò dẹ̀ ti kẹ́, torí pé báwọn kan bá ṣe ń gbé sókè làwọn kan máa fà wálẹ̀. Fídíò tí mo rí, mo mọ̀ pẹ́yìn náà ti rí, níbi tẹ́nìkan ti record àwọn èèyàn tó tò sẹ́nu ọ̀nà Bourdillon láti gba ẹ̀bùn ọdún Kérésìmesì lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Now, fídíò ọ̀hún jáde. Ọ̀kan nínú àwọn senator lókè ọya, Senator Ali Ndume, fúnra lára ẹ̀ ń circulate ẹ̀ pẹ̀lú caption tiẹ̀. Ó ń jẹ́ kó yé wa wípé títò táwọn èèyàn tò sẹ́nu ọ̀nà ilé ààrẹ fún ẹ̀bùn ọdún Kérésìmesì ti fi hàn wípé iṣẹ́ ń ṣe orílẹ̀-èdè yìí lóòótọ́. Ẹ̀já béèrè lọ́wọ́ Ali Ndume fúnra lára ẹ̀, èèyàn mélòó gẹ́gẹ́ bí senator ń ló ń pín nǹkan fún lásìkò ọdún Kérésìmesì? Èèyàn mélòó ní ìṣẹ́ àtòsí bá múlẹ̀ lẹ́gbẹ́ ẹ̀gbẹ́ ẹṣu nínú ìlú tí Ali Ndume ti wá, ní constituency Ali Ndume, ní senatorial district Ali Ndume, ní state Ali Ndume? Èèyàn mélòó ní ìṣẹ́ àtòsí ṣẹ́ ń bẹ̀? Èèyàn mélòó ń lọ ń gángan gbìyànjú láti alleviate ìṣẹ́ àtòsí tó bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu? Poverty alleviation means dídín òṣì àtìṣẹ́kù, kì í ṣe mímú kúò tán pátápátá, ṣùgbọ́n láti reduce ẹ̀. Many people are struggling to make ends meet. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní làkàkà láti róúnjẹ òòjọ́ wọn jẹ, ká tó wá sọ pé tọdún Kérésìmesì tó require extra expenses. Bá a bá fẹ́ sọdún Kérésìmesì lóòótọ́, a nígbàgbọ́ pé Christmas is for Christians, but lo and behold, ṣé Christian nìkan ni ó jẹun lọ́jọ́ Kérésìmesì? Lóòótọ́, àwọn ọjọ́ wọn yàtọ̀ síra wọn. Bá a bá fojú inú wo, àwa la fún kan ló kọ, àwa la fún kan ní àpẹẹrẹ lápẹ́ léyìí o, ní oṣù báyìí o láàmú àwẹ̀, gbà báyìí o láṣẹ Lent, gbà báyìí o láṣẹ Easter, gbà báyìí o láṣẹ Ìtúnu àwẹ̀, gbà báyìí o láṣẹ Kérésì. Àti mọ̀ wípé every January 1st lọ́dún tuntun. Now, problem táwa ní pẹ̀lú àwọn leaders wa, tẹ́mi pè ní dealers, òun ni wípé they will always politicize everything. Anything tó bá ṣẹlẹ̀, wọ́n á politicize ẹ̀. Sago máa wá bẹ̀rẹ̀ sí ní máa búgò ẹni tí ọ̀wẹ̀ tí ọ̀yẹ́ kankan, ẹni tí ò yàtọ̀ tó jẹ́ pé bákan ò ní wọ́n ṣe rí, yóò máa bú ẹnìkan gẹ́gẹ́ bí senator. Tẹ́ bá wo gbogbo ìgbésẹ̀ Ali Ndume láti ìjọ yìí, ẹ rí i pé ìgbésẹ̀ rẹ̀ ò ju pé láti against Bọ́lá Ahmed Tinubu àtijọba rẹ̀ lọ. Wọ́n suspend ẹ̀ nílé ìgbìmọ̀ níjó ní torí pé kò common kí senator kan kọjọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú tí ààrẹ ti jáde láti máa tako irú ààrẹ bẹ́ẹ̀ níta gbangba. Everybody believe pé gẹ́gẹ́ bí senator lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, bí ààrẹ tó jáde nínú ẹgbẹ́ tó bá ń ṣe nǹkan tí ò tọ̀nà, there is a way láti pe irú ààrẹ bẹ́ẹ̀ ní kọ̀kọ̀, láti gbà níyànjú, láti pè sákìyèsí ju àtakò ojú gbangba lọ. Àwọn tó yẹ wáyé díẹ̀ láàrin wa mọ̀ wípé nítorí wá múru senator bẹ́ẹ̀ tó fi jáde, ó túmọ̀ sí pé ìròmí rẹ̀ tí ń jó lókè omi, onílù rẹ̀ ń bẹ́ sàlẹ̀ odò, kòkòrò rẹ̀ tí ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ò jìnnà nù gbó. Ète ìdìmọ̀lù ìgbésẹ̀ àwọn politics àwọn ará òkè ọya ni láti demarket any president tí kì í bá ti ṣe ẹgbẹ́ wọn, tí kì í bá ti ṣe ọmọ ìyá wọn, tí kì í bá ti ṣe Haúsá, tí kì í bá ti ṣe Fúlàní. They will demarket you so that fún agbára láti padà sọ́dọ̀ wọn. Mistake tọ́gbẹ́ni wá ṣe ni pé gbẹ̀yìn ọ̀tàkìtì tí ó forí gúnlẹ̀ àsìkò tí yóò bá lélẹ́yìí á dẹ̀ sí ọdún 8 wa complete. Tó bá wà àwọn ẹ̀yà tó kù tó bá tá dàsìkò tiwọn, kí wọ́n ṣe bó bá ṣe wù wọ́n. Now, Aliyu Ndume gangan kọ́ ló record fídíò.
Ẹni tó record fídíò, mo mọ̀ pé ẹ ní, ṣùgbọ́n kó lè wọ̀ record torí tí mo sọ̀rọ̀ lé lórí ni máa play ẹ̀ láìpẹ́. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí Ali Ndume sọ. Ó ní queues for presidential handouts at Bourdillon on Christmas Eve highlight a sobering reality: poverty knows no tribe, religion, politics or region. Now, nkí nìdí tó fi sọ bẹ́ẹ̀ ni wípé ó jẹ́ kó yé wa wípé àlìmọ́njìrì ń bẹ ní South náà, but tó yẹ káwa tá a wà ní South, especially we the Yorùbás, tó yẹ ká fi kó padà sí Ali Ndume lẹ́nu ni pé àwọn àlìmọ́njìrì North ni wọ́n wá disturb wa ní South. Yes, àlìmọ́njìrì North ní tọrọ owó kálé. Siri yabo bambiala, siri yabo bambiala, hala hala bambiala, hala hala bambiya, siri yabo bambiala. Àkóbá àdábà olómọdéari, àkóbá àdábà olómọdéari. Àwọn tó wá láti North ní ọ̀járí mímì, àwọn ní ọ̀járí mú bọ́yọ̀ ń bá wọn tó wá láti North ní fẹ́rẹ́ jẹ́ kó wá. Àwọn àlìmọ́njìrì wọn ni wọ́n yọ wá lẹ́nu náà fẹ́ sọ àwa náà dàlìmọ́njìrì. Lo and behold, ẹni àwọn tó tò sẹ́nu ọ̀nà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, yóò bá ti ń bẹ́ẹ̀ bí òní tó nǹkan. I can beat my chest for that. Yóò bá ti ń bẹ láàrin wọn tó nǹkan. Àwọn èèyàn tò ní South kọ́ ní issue. Ìjáde béèrè ó kọ wọn, bó bá jọmọ Yorùbá ní gbogbo wọn, because láwọn àkókò kan Yorùbá ní pride, Yorùbá dẹ̀ ní tìjú. Tá a bá wò dáadáa, ẹ wo moment, ẹ wo time yẹn táwọn èèyàn fi tò síbẹ̀. Apart from that, ó wà natural báwọn èèyàn ṣe máa ń lọ sílé olóṣèlú lásìkò ọdún nìyẹn, ìbá jẹ́tùnú àwẹ̀. N tí ò jẹ́ kálákọ̀rí Aliyu Ndume àtàwọn ẹgbẹ́ ẹ̀ kí wọ́n mọ̀ pé bó ṣe rí nìyẹn nípa àwọn ò kí ń lọlé rárá. Àbújá wọn ti ṣe gbogbo ilé ayé wọn, ká ní wọ́n ń délé ni wọ́n mọ̀ pé àwọn èèyàn máa ń wọ́n lóṣèlú wálé. Chairman local government lásán lásìkò Kérésìmesì, òun ló ti máa mọ tó máa jáde lápò òun. Yóò ti mọ ibi tó ti pé rice dé, yóò ti mọ ibi tó ti pé turkey dé, yóò ti mọ ibi tó ti pé adìẹ dé, yóò ti mọ ibi tó ti fún 5,000, ₦1,000, 2,000, 10,000 naira. Ká tó wá sọ pé a whole president, kí Bọ́lá Tinubu tó di president ńlá àwọn èèyàn ti ń léra wọn sílé ẹ̀ lásìkò gbogbo ọdún, ìbá jẹ́ tunu àwẹ̀, ìbá jẹ́ léyà, wẹ́dà wọn ní àbí wọn ò ní. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ẹ̀ tí wọ́n believe páwọn ti ṣètò fún ẹgbẹ́ òṣèlú APC tàbí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tàbí fáwọn alátìlẹ́yìn ẹ̀ tàbí fáwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n rí i gẹ́gẹ́ bí right àti time wọn láti gbà padà lọ́wọ́ wọn. So must we politicize everything? Ṣé gbogbo nǹkan tó bá politicize fún wa nílẹ̀ Yorùbá ló yẹ káwa náà máa welcome, ká máa tẹ́wọ́ gbà? Àwa la máa bá wọn escalate ẹ̀, la máa bá wọn share ẹ̀, la máa bá wọn pín káàkiri. So ẹ já béèrè pé kí ni result tó fẹ́ mú jáde ńbẹ̀ gangan? Afọ́jú mọ̀ pé ṣẹ̀ǹṣẹ̀ wa Nàìjíríà. Ẹni bá wà lọ́pọlọ tó ní làákàyè ọmọ wípé Tinubu kọ́ ló lórí ìṣẹ́ tí ń ṣẹ́ wa Nàìjíríà, iṣẹ́ tí ń ṣẹ́ wa láti ilẹ̀, láti 70s làwọn olórin ti ń kọrin austerity. Ṣé Tinubu náà ló wà ń bẹ̀ ní 1975? Ṣé Tinubu ní bẹ́ẹ̀ 1978, 79? So now, Ali Ndume kò sọ̀rọ̀ nípa poverty Òkè Ọya, kò sọ̀rọ̀ nípa kíni poverty Òkè Ọya. Now, òun náà ń gbìyànjú láti against ìjọba tó náà wà part of. Ìyẹn ò ń ṣe àpẹẹrẹ aṣíwájú rere. Ká ní ó sọ wípé àwọn nǹkan tó ń rí lásìkò Kérésìmesì yìí, ó yẹ káwọn táwọn jẹ́ leader káwọn bọ́ ọ bójú, ó yẹ kó dó ti àwọn pébi táwọn bá lù í dé kò fún àwọn ní àpẹẹrẹ rere. That would have made sense.
Pápákọ̀, ẹ jẹ́ sáré fi fídíò yẹn hàn yín. God bless you.
You see? Yeah. Renewed hope. Renewed. You're going too fast, Ogbeni. Ah, I'm doing video. Renewed hope. I'm sure you know where we are. Hmm? Renewed hope. Yes. Wonderful. Yes. Renewed hope. Wonderful. Okay.
Ẹ káàbọ̀ padà. Now, àjọ Báńkì Àgbáyé, ó ní iṣẹ́ àtòsí tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti rú gọ́gọ́ sí i, that almost 24 million people ní Nàìjíríà ló wà below the national poverty line. Now, kí ni factor tó affect wọn nílùú Èkó? I will tell you, because bó ṣe rí kọ́ làwọn èèyàn ṣe ń portray ẹ̀. My question is this: gbogbo àwọn tí wọ́n lọ sẹ́kọ̀ọ́ lójoojúmọ́, iṣẹ́ kí wọ́n fi ibẹ̀ tán fẹ́ lọ ṣe? Ibi tí èèyàn máa ń gbìyànjú láti lọ níbi tíṣẹ́ ti pọ̀, tó sọ fún ọ pé iṣẹ́ pọ̀ níbì kan o, láwàá rush lọ bẹ̀ láti lọ ṣe iṣẹ́. Kí ní ń bẹ lẹ́kọ̀ọ́ tán wá lọ? Kí ló rọjú lẹ́kọ̀ọ́? Kí ló rọrùn lẹ́kọ̀ọ́ fún newcomer, fún JJC, fẹ́ni tí ò lẹ́bí lára ń bẹ̀ tó fẹ́ wá ṣe? Ṣẹlẹ̀ lọ́dẹ̀rùn ń bẹ̀ ni, àti wọkọ̀ lọ́dẹ̀rùn ń bẹ̀ ni, àti rìn lọ́dẹ̀rùn ń bẹ̀ ni, àti jẹ́ lọ́dẹ̀rùn ń bẹ̀ ni? Kí ni wọ́n wá lọ sẹ́kọ̀ọ́? Now, Ali Ndume kò rí sọ, torí pé poverty rate ní South, mo repeat, poverty rate ní South tàbí ní South West tàbí nílẹ̀ Yorùbá tàbí lẹ́kọ̀ọ́, ìṣẹ́ àtòṣì àmọ́mọ̀ níní. Majority tó fìdí pagbá sẹ́kọ̀ọ́ ní òníṣẹ́ tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ mọ́, ṣùgbọ́n tó ń fọkàn sí struggle, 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 ìyàwó mọ̀ struggle náà ni. Ìyanu ọ̀sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ dàbá ń dáko tí ń kórè ń bẹ̀, tí ire oko yẹn wá ń dínkù lọ́dọọdún, tòdí ẹsẹ̀ pé ibi tí ire oko yẹn ti ń jáde kò wá jáde, ire oko ire ò wá jáde ń bẹ̀ mọ́. Ó yẹ kí ẹ̀dá ọmọ wípé ibẹ̀ ti da sálẹ̀. Lagos State is not for everybody. It's for the elite and ìwọ̀nba àwọn tọ́lọ̀ ti pèsè ilé fún bẹ̀. Lagos is very very frustrating almost every blessed day. Ìṣòro tó máa kọ́kọ́ níbẹ̀ ni pé every blessed day ni wọ́n increase owó ilé lẹ́kọ̀ọ́. Bíbi tó ń gbé bá ṣe bọ́ sí gbangba sí ní iye owó tó sanwó ṣe pọ̀ sí. Èèyàn mélòó ló rówó ilé san? Èèyàn mélòó lẹ́rù wọn wà ń ta? Èèyàn mélòó ló fẹ́ ru wọn há káàkiri? Èèyàn mélòó ló ríṣẹ́ ṣe láàrin oṣù kan? Èèlò náà ń pa láàrin oṣù kan? Gbogbo àwọn tí ń wá sí oṣù lẹ́kọ̀ọ́, mélòó nù wọn ló ti rí? Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ oṣù, bùkátà mélòó ní iṣẹ́ oṣù wọn rí lọ́gbọ́? My dear brothers and sisters, ẹ̀yin dádì àti mọ́mì, ẹni kò kó ẹ báyìí lọ́mọ ẹ lọ, ṣùgbọ́n a mọ́ ń bára wa sòótọ́ ọ̀rọ̀ láwọn ibì kan. Ìyáálé jẹ́ ọ́ lẹ́kọ̀ọ́, òróró lè san, òun làkàkà àti jẹ́ àti múnira. Bàbá rẹ̀ sì nílé nílùú òkè o. Ilé jẹ̀mùjẹ̀mù bàbá rẹ̀ ní Ìbàdàn, ilé jẹ̀mùjẹ̀mù ló ní lóńdó, ilé jẹ̀mùjẹ̀mù ló ní lọ́ṣun. Gbìyànjú láti lọ ní ọdún lọ́wọ́ àwọn tó ẹjọ́ ṣèwé tí wọ́n wà lé táwọn òkú ònílé, wò bí ìgbésí ayé wọn ṣe rí. Sẹ́nu ìkáyàsókè bíi tiẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ náà làwọn náà ṣe wà ní ìkáyàsókè. Kí ló fẹ́ fọkànbalẹ̀ ju tiẹ̀ lọ? Majority ti ń bẹ lẹ́kọ̀ọ́, oko wájú lọ́yẹ kan wà níbi tán ti lọ mọ́kó. Mo fọlọ́ ń búra, majority tó ń worí mẹ́kọ̀ọ́ Jẹ́ pé torí pé níbo ló ti dé, níbo ló ti ń bọ̀, níbo ló ń gbé, Èkó ni. Ó kọ ìlú kò ní nǹkan kan ṣe nínú àṣeyọrí ẹ̀dá, kò ní nǹkan kan ṣe nínú success ẹ̀dá, kò ní nǹkan kan ṣe nínú ìgbésí ayé ẹ̀dá. I can tell you categorically pé àwọn èèyàn kan ń bẹ ní abúlé ko, ìgbé ayé wọn better àwa tá a wà ní city. O tún gbọ́ dáadáa, àwọn èèyàn kan ń bẹ lábúlé ko, ìgbé ayé wọn better tàwọn tó wà l'Amẹ́ríkà, tàwọn kọ̀ọ̀kan tó wà l'Amẹ́ríkà tàbí ní London. Abúlé ko mẹ́wàá o. Kí ni wọ́n ń pè ní ìgbádùn ayé? Ìgbádùn ayé kò ju pé ká jẹun tá a fẹ́ jẹ lásìkò tá a fẹ́ jẹ lọ, kárí jẹ, kí bùkátà kankan mọ́ ṣòro fúnni láti gbọ́. Nígbà tí ìṣe pé ń sọ pé mo fẹ́ ra yacht, tí ń dẹ̀ sọ pé mo fẹ́ ra special jet, kí mo wá ń bẹ̀? Ìrẹwà ò ní ibi tí wọ́n park ẹ̀ sí. So majority ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ń fìyà jẹra wọn lẹ́kọ̀ọ́. Mo ti sọ́rí, màá tó repeat ẹ̀. Àwọn èèyàn kan ń jìyà lẹ́kọ̀ọ́, wọ́n kọ́lé sẹ́kọ̀ọ́, ṣùgbọ́n wọ́n ń jìyà lẹ́kọ̀ọ́. Wọn ò kúrò nínú fìkanràn kan òṣì àtìpẹ́jú. Wọ́n wá ń filé tí wọ́n kọ́ yẹn ní àwọn ayálégbé wọn lára, because that is their only source of income. Wọ́n máa sọ̀rọ̀ sí wọn lójoojúmọ́. Ìyàwó lọ́wọ́ ẹnìkan kan kọ́lé o, sọ́ọ̀bù yẹn ń ta sìmẹ́ǹtì, kí lọ́kàn ẹni tó ń gbélé pẹ̀lú iye tó ń ta sìmẹ́ǹtì? Wọ́n increase owó ilé anyhow. Meanwhile, ilé táwọn gangan fi ń sakọ tán jókòó tí wọn tí gbèsè ayé wọn ò fi yàtọ̀ láàrin ọdún sọ́dún, tó jẹ́ pé lé nìkan l'achievement wọn. Bómi bá jẹ́wọ́ ni, má bínú o. Ilé tó bá wà lágége, ilé tó wà ní Dọ̀pẹ̀mú, ilé tó wà lóṣòdì, ilé tó wà ní Mùṣín, bí èèyàn bá fẹ́ tà ní ìsìn, ó ní iye tí ó tà o. Yes, ó ní iye téèyàn tà á. Bí n bá kọ́, bí n bá ní plot ilẹ̀ tí mo kọ́lé sí lórí ní Mùṣín, tí ìgbà ayé mi ò wá yàtọ̀ lódìdí ọdún, kí ló dé tí mi ò tà á kí n wá di tó wọlé ti lẹ́ẹ̀sì níbi tí màá ti rí nínú owó ọ̀hún mú kọ́lé gidi tí ó dẹ̀kun tí màá tún fi ṣe business? Kí làbọ̀rọ̀ jókòó sí Mùṣín nígbà tí ò sí nǹkan kan tí mo fẹ́ máa ṣe ní Mùṣín tí ó mọ̀ fún mi lówó mọ́, tó jẹ́ pé tí mo wá rí rọ̀gbọ̀kúlé lórí nílé tí mo ti lórí ọ̀fẹ́ àti kọ́ níṣẹ́ tí ń fi jókòó dè wípé lóṣooṣù tó bá ń sanwó àbí lọ́dọọdún tó bá ń sanwó ní tòun máa rówó gbọ́ bùkátà. Why can't you sell that house? Lọ sí ìlú ẹ, o lè padà sí ìlú ẹ tàbí kó o má padà sí ìlú ẹ, tàbí wà nítòsí, tàbí kó o kúrò lẹ́kọ̀ọ́ wá sí ìlú òkè. Ìgbé ayé rọrùn díẹ̀ nílùú òkè wa o. Ìgbé ayé rọrùn lórí nílùú òkè tiwa. Ẹni tí yóò jàgbàdo ògbẹ́ òní lẹ́kọ̀ọ́ yóò múra o. Gbàdo ọjọ́ 5 náà ń tà fún ọ níbi òní o. Níbẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Poverty rate nílẹ̀ Yorùbá kò tó tòkè ọya. Kò sí poverty rate ní South tó tó tòkè ọya. Òkè ọya ni wọ́n ti ń bímọ alùmọ́dárò síbi oníke. So ní àkótán ara, to the best of my understanding, ó yẹ ká sọ fún Àlí Òǹdúmẹ̀ ní bó bá ti wo ni là á ṣèmọ̀lẹ́ ẹni ìbá àwòkó fi tẹ́lẹ́dẹ̀ jẹ sàárì. And again, orí burúkú tó bá wa Nàìjíríà, òun náà wà nínú àwọn tó kú bá wa. Ìṣẹ́ tí ń ṣẹ́ wa ní Nàìjíríà, ọ̀nà wo ló ń gangan rò, ọ̀nà wo lọ́gbà láti mú ìṣẹ́ wa dínkù ní Nàìjíríà? Ṣé kò wà nínú àwọn tó ń fìṣẹ́ kó ìṣẹ́ fún wa? Kí ni business Àlí Òǹdúmẹ̀ kó tó dolóṣèlú? Bọ́ bá lówó tó lọ́rọ̀, ọ̀nà wo lọ́gbà tó fi kó ọrọ̀ ẹ̀ jọ? Ó lè ń polè lólè, afápolá ń polóbò lábèṣe. Ìyàtọ̀ wá dà nínú ọmọ bántálẹ́, ìkan jẹ́ orí, ìkejì ń jẹ́ yẹpẹ̀, ìkan ògbé kan eégún ilé lábala. Kí ni ìyàtọ̀? Àwọn tó tò sẹ́nu ọ̀nà Bọ́lá Ahmed Tinubu ń bọ́dí lọ́rùn, Ó sì òsè wọ́n mú nǹkan kan lọ lé, wọ́n gbọ́ bùkátà ara wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n ti sọdún. So ẹni tó record ẹ̀, ó record ẹ̀ láti ṣe yẹ̀yẹ́ ni, ṣùgbọ́n gbogbo wa kọ́ la gbọ́ ọ̀rọ̀. Majority wa mọ̀ wípé kò wọ́ ti yẹ̀yẹ́. Ibi tí ọ̀kánjúà ẹni bá so sí láti ka pride ni, kì í jẹ́ kẹ́lòmíì ò lè ká tiẹ̀. Èmi ah no, àdẹ̀lé blame wọn, ṣùgbọ́n ẹni tó pàtìjú mọ́ra, kò sẹ́ni tó rójú àwọn tó wà ń bẹ̀. Majority wọn ò pàdé rí, ibẹ̀ wọ́n ti pàdé, wọ́n dẹ̀ lè mọ̀ fojú kanra wọn lódidi ọdún kan. Ibi ọ̀kánjúà ẹni bá so sí láti ka nǹkan lọ gbà ń bẹ̀ o. Wọ́n bá rí gbà déédéé, bọ́n bá rí gbà déédéé, and I know they will never leave that place without anything. Àwọn ọlọ́pàá wà mẹ́rin, wọ́n rí wọn, wọn ò lé wọn, wọ́n wà ń bẹ̀ láti protect wọn kí jàgùdù ọmọ bá wáyé, ká má bàa sọ pé stampede tó ṣẹlẹ̀ náà fi tò lọ́wọ́ ọ̀wọ́. Kò dẹ̀ sẹ́ni tó wà ń bẹ̀ tí wọn ò ní fún. Wọ́n dẹ̀ mọ time tán ṣe é gbà pé alẹ́ ni. Èèyàn mélòó ní ọwọ́ mọ́tò tí ó dorí kọ Bourdillon? Níbo ni ó sùn lójú ọ̀nà? Àwọn tó wà ní environment ibẹ̀ náà wà yẹn, wọ́n dẹ̀ rí nǹkan mú lọlé. Ìpèníjà lélẹ́yìí jẹ́ fún gbogbo àwọn olóṣèlú àtàwọn tọ́lọ́wọ́ bá ṣẹ́gi ọlà fún láwùjọ. A lè dín ìṣẹ́ àtòsìkù láwùjọ nípa nínáwó ìrànlọ́wọ́ sáwọn aláìní. Daddy wa, billions of naira lẹ ní l'account. Mummy wa, billions of naira lẹ ní l'account. Ẹnìkan kankan ló bá ń ṣiṣẹ́ o. Percentage wo lẹ ń yọ sọ́tọ̀ láti ṣiṣẹ́ humanity? Àbẹ́yìn náà wà nínú àwọn tí wọ́n ń fi àwa tálíkà ṣe yẹ̀yẹ́. Ó ga o, ìṣẹ́ ń ṣàwọn èèyàn kan ṣá. Gbogbo tálíkà kan ni yóò dolówó, mọ̀jẹ̀ kẹ́ni ẹ̀kọ́ tọ̀ ọ́. Gbogbo tálíkà kan ló máa dolówó, ṣùgbọ́n lára àwọn tó ń fi ṣẹlẹ́yà yẹ, ọ̀pọ̀lọpọ̀ ó padà dolówó, ṣùgbọ́n àwọn tó lówó náà ò ní di tálíkà padà. Àná Ọlọ́run àlàyé onífẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ọlọ́run ní ṣe wá lẹ́ni tí ń tọrọ. Ṣùgbọ́n lo and behold, majority wà nínú àwọn tí ń tọrọ tó jẹ́ pé bọ́ ti yẹ kákádàrá wọn nìkan máa tọrọ, torí pé ẹ̀mí tiwọn gangan nìyẹn, torí pé ìwà tiwọn gangan ní tó deserve nìyẹn. Àwọn gangan ò lè ever ṣoore fún èèyàn kankan. Ọlọ́mọdé tí fi ń dá kálukú lẹ́jọ́. Àwọn wá sínú ẹni tí ó dá èèyàn lẹ́jọ́, but reality la máa sọ. Majority àwọn èèyàn wà nínú òmù òkun òyà, àánú wọn dẹ̀ máa ṣe ọ́, but wọ́n deserve láti wà ńbẹ̀, but you won't know because their heart is not good to others. Inú wọn, ọkàn wọn kò dá sọ́mọlàkejì wọn. Inú wọn, ọkàn wọn kò dá sí wọn gangan tó fẹ́ ṣàánú wọn tàbí tó káànú wọn sọ́kàn. Reality, 100% reality ńlá fi mọ̀ pé èèyàn ń lékú sí wọn, wọ́n léjò sóhun. Yorùbá pé o, Yorùbá dẹ̀ ti yan nànà gbogbo ìṣẹ̀lẹ̀ ilé ayé wa sílẹ̀ fún wa. So there is nothing funny nípa pé àwọn èèyàn tò sí Bourdillon. Wọ́n tò sí Bourdillon, wọ́n fẹ́ gbẹ̀tọ́ wọn lọ́wọ́ president ni, ó normal. So ibi sáà ń pàlọ́, everybody ló mọ̀. Àwọn Olódùmarè ò ní fi wálẹ̀. Like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, WhatsApp nìkan lẹ ti já sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ pè mí yẹn, mi ò sọ pé k'anybody ó pè mí lórí fóònù o. WhatsApp nìkan, ẹ gbọ́ pé WhatsApp nìkan. With due respect, kẹ́ ẹ tó pè mí, ẹ message mi n ta fẹ́ discuss tẹ́ fẹ́ pè mí fún. Ẹ jẹ́ àkọ́kọ́, ẹ jẹ́ n kọ́kọ́, ẹ kọ́kọ́ brief mi, because majority ò kí ń wo comfort time èèyàn. They will just call you anyhow. Wọ́n máa wá rí gẹ́gẹ́ bí ìgbéraga, because I've never tell anybody to call me látijọ́ tí mo ti ń ṣètò mi. N kò sọ́jọ́ tí mo sọ pé ẹ pè mí rí. Tí n bá fẹ́ kẹ́ ẹ pè mí lórí program, lẹ́ẹ̀ ti pè mí lẹ́yìn program, ó tán. Ìyẹn lè pè yàn tó bá ní nǹkan tó important láti discuss pẹ̀lú èèyàn. Ẹlòmíì máa pè nọ́mbà ẹ, wàá rò pé wàá rí miss call bíi mẹ́rin márùn, wàá rò pé tó important ni wàá pè sí, wàá pè padà.
Ó lè máa sọ wípé ṣé Mr. Alágbájá nìyẹn, kó mọ̀ mẹ́rin tó pè gan. So tí n bá pick call, á jẹ́ pé mo ní reason and purpose. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, iṣẹ́ àtòsí yóò kúrò nílẹ̀ wa lágbára Ọlọ́run. Àjùwàṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.